Kábíyèsí Ọba Ládọjà, Olúbàdàn of Ìbàdàn land, mo wólẹ̀ forí adé, mo respect yín gan. In fact, àwa púpọ̀, àwa ọmọ káàárọ̀ oòjíire, a nífẹ̀ẹ́ sí yín gan, a respect yín, torí mi tí gbọ́ anything nípa yín àtìgbà tẹ́lẹ̀ tí wà lórí oyè yẹn kan ò tí lè sọ pé nǹkan báyìí lè ṣe. But message tarí lánàá sà, mo tẹ̀ gbàgbọ́ pé àwọn BBC ń parọ́ mọ́ yín ni. Mo gbàgbọ́ pé àwọn BBC News wọ́n ń parọ́ ni, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin ò fẹ́nu yín sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ní ẹ sọ wípé kí Trump má wá sí Nàìjíríà, wípé àti Kristẹni àti Muslim náà ń pa. Fine, kábíyèsí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe sọ, ẹ̀ parọ́. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ó lè jẹ́ bẹ́yìn ṣe rò, ibi tó kọjú sí yín lẹ́yìn rò sí bọ̀ṣẹ́ rí ibi tó kọjú sí àwa sà, àwa máa rò síbẹ̀, a dẹ̀ máa ṣàlàyé fún yín sà. Kábíyèsí, ǹjẹ́ ọjọ́ wo lẹ gbọ́ rí wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire a lọ sí Kano, wa bẹ̀rẹ̀ sí ní lọ ń ṣe bandit? Àwọn ò mà kí ń ṣe bandit, a mà kí ń gbẹ̀mí ẹlẹ́mìí. Òun tó àwọn Boko Haram, àwọn bandit yẹn, wọ́n lè máa pa Christian, kó máa pa Muslim, but ìjọba wa ò ever complain. Ìjọba wa ò ever dúró síbì kan wípé nǹkan báyìí ló ń ṣe tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò make sense. Ẹ wo Deborah, ṣé Muslim ni Deborah ni? Wọ́n sọ lókùúta pa ni, ò kì í ṣe bandit ló pa wọ́n ló pa á. A ti rí so many many people bẹ́ẹ̀ nínú ọdún yìí sà, táti tó mẹ́rin sí márùn ní Kano State, ní àwọn ilẹ̀ Haúsá, tó jẹ́ pé wọ́n ń sọ wọ́n lókùúta pa ni tán bá ti sọ̀rọ̀ sí Muhammed. Ẹ mọ̀, wọ́n ń pa Muslim to Muslim, àbí? Wọ́n ò jà torí ẹ̀sìn sà, wọ́n ń jà torí ilẹ̀ ní sà. Tàbádẹ̀ ní ká dákẹ́, tẹ́yìn bá sọ pé ẹ ti dàgbà, ẹ dẹ̀ dàgbà, ẹ dògbó, ẹ jẹ ju àwọn ará wájú lọ bọ̀. Kò sí béèyàn ṣe lè dàgbà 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 náà, ọjọ́ ọjọ́ kan á padà wàjà. Gbogbo àwọn ọmọ yín lè wà nílùú òyìnbó sà, ọjọ́ ọjọ́ kan wọ́n á fẹ́ wá sílẹ̀ bàbá wọn. Táwọn bandit bá ti wá gba gbogbo ilẹ̀, ibo làwọn ọmọ yín fẹ́ wá sà? Oore ni Trump fẹ́ ṣe wá o. Àwọn kan sọ pé ibi ni wọ́n fẹ́, ó fẹ́ wá loot wa. Àǹsó tí ò bá loot wa tẹ́lẹ̀ nǹkan, ẹ̀ ń pariwo gold, ẹ̀ ń pariwo silver, ẹ̀ ń pariwo marble, ẹ̀ ń pariwo oil. Èwo lọmọ Nàìjíríà lè lọ kùgìrì sọ pé òun fẹ́ lọ mú bẹ̀? Ibi tó ti ń wa gold yẹn, ọmọ káàárọ̀ oòjíire mélòó ló lọ ń bá wọn wà ń bẹ̀? Ṣe báwọn àwọn Fúlàní náà ń gbà láti China? Wọ́n á kó àwọn China wá, àwọn China á kó àwọn Fúlàní wá. Ó ti lọ́wọ́ kọ̀ọ̀kan nùnà. Ṣé àwọn Fúlàní rí gold rí ni? Ṣé wọ́n mọ̀ kọ́ tó ń pè ní gold? Tí Trump bá fẹ́ dé, tó bá fẹ́ kó gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kó kúkú kó gbogbo ẹ̀ lọ. Òṣàbò ò lè gbè mí ṣe mí bó ṣe bá mi. Á ti wà, á ti dẹrú wọn tẹ́lẹ̀ already. Ẹ̀sà ẹrú wọn la jẹ́ already. Àwa ọmọ aláṣọ tá à ń wà kísà, àwa ọmọ ẹlẹ́ran tá à ń jẹ eégún, kí wá láǹfààní? Èmi ò ráǹfààní kankan bẹ́ẹ̀ sà. Kò sí àǹfààní kankan tó wà ń bẹ̀. Kò sí nǹkan kan tó ń bọ̀ tán fẹ́ wá kó. Nǹkan kí ìkọ̀ ìbáwò tán fẹ́ wá kó, ẹ jẹ́ kán máa kó lọ. Yá better. Tí nǹkan ò bá dàrú, kì í látúnṣe. Tí nǹkan ò bá rú ojú, kì í lọ́nà. Wọ́n ní tẹ̀gùn bá ti gún ni, tó bá ti débi hìn, ó ṣetán àti yọ ni. Mo gbàgbọ́ pé bí àwọn Trump ṣe ń bọ̀, kì í ṣe pé Trump ṣe ń pé ọ̀rọ̀ tí Trump sọ ní last week pé òun bọ̀ ní Nàìjíríà, pé ó ṣe ẹ̀rọ. Mo gbàgbọ́ pé ó ti parí gbogbo iṣẹ́, ó ti survey gbogbo ibi tó fẹ́ survey, ó ti map gbogbo ibi tó ń lọ kó tó bọ́ síta wá sọ̀rọ̀. Kí láǹfààní? Kí láǹfààní Nàìjíríà tá a wà? Ọmọ adé tó ń ṣe bí ẹrú, Àwọn Fúlàní ló jọba lé wa lórí. Àtìgbà tó ti ń pa Christian, pa Muslim, president wa mélòó ló ti bọ́ síta wá sọ̀rọ̀? Ó tẹ́ wọn lọ́rùn torí kò sáwọn ọmọ wọn bẹ̀. But àwọn èèyàn tó bá kàn láàmú nǹkan tó kàn ń. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ òtún òjíire sà. Ṣé nǹkan tó yẹ kó máa lọ déédéé nìyẹn? Ọjọ́ wo la fẹ́ lọ síwájú? Ẹ jọ̀ọ́, mo fi Olódùmarè bẹ̀ yín ni. Ẹ má tiẹ̀ ever ever ever, torí ẹ ti sọ tẹ́lẹ̀ pé ẹ ní dá sí political affairs at all. Ẹ má tiẹ̀ ever sọ̀rọ̀ nípa anything political affairs. Ipò ọba nípò tí yín. A dẹ̀ mọ̀ wípé téèyàn bá wà nípò ọba, kó lè dáa ló lè ṣe. Àmọ́ àwọn ọba kan tó jẹ́ pé ẹrú Saudi ni wọ́n. Àmọ́ àwọn ọba kan tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ò jẹ́ kán gbọ́n, wọn ní làákàyè. Àmọ́ àwọn ọba kan tó jẹ́ pé Fúlàní ti gba gbogbo ìlú wọn torí wọ́n fẹ́ Fúlàní. Bọ̀tà wa ò fẹ́ kí tiyín rí bẹ́ẹ̀. Olódùmarè tó dá ẹ̀mí yín sí fún wa láti ìgbà tí ẹ ti wà ní kékeré, tẹ́ ṣe senate, tẹ́ ṣe governor, tẹ́ tún padà wá jọba, á bá wa dá ẹ̀mí yín sí. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ kí Trump máa bọ̀ o. Bó bá fẹ́ kó gbogbo wa lọ lẹ́rú, ẹ jẹ́ kó kó wa, torí mọ̀kànmọ̀kàn lóye kàn. Ẹ wo bí àwọn bandit ṣe ń pààyàn lọ lọ́tún, wọ́n ń pààyàn lọ lọ́sì, wọ́n ń pààyàn lọ lókè, wọ́n ń pààyàn lọ nísàlẹ̀. Kò sí peace, kò sówó, kò sóúnjẹ, kò sí fọkànbalẹ̀, kò sí pé bóyá a lè rìn freely. Ìgbà táwa wà kékeré, a lè rìn láǹgò kan òru, kò sẹ́ni tó máa challenge wa, kò sí gbọ́mọgbọ́mọ tó fẹ́ gbé wa. A lè lọ sóko, a lè lọ sóko, a ṣe lè máa lọ sóko láǹgò 10 alẹ́, tó yẹ pé ó lè tó kó 2 hours, 2.5 hours, a máa ṣeré débẹ̀ ni. À ń jí lọ sóko láǹgò 3, àǹgò 4, tá a bá fẹ́ lọ já rice. Kò sẹ́ni tó máa bi wá lọ́wọ́ wò pé ibo là ń lọ ń bẹ̀ yẹn. Àfàwọn bàbá wa tá a bá pàdé táǹkì tán kí wa, kò sí pé òun wẹ̀yìn, ẹ̀rù ń bà ẹ́, má jẹ́ kán gbé ẹ lọ, má jẹ́ kán gérí ẹ lọ. It's too much, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ sà, ẹ má bá wa dá sí i. Ẹ ṣe bí bàbá wa Onírìṣà. Ẹ rí i pé wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀. Kì í ṣe pé wọ́n gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, because wọ́n ní ẹ̀jẹ̀ ọmọlúàbí lára pé ha, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà tẹ sọ̀rọ̀ yìí, kó má dàbẹ́ ní pé ẹ fẹ́ sọ̀rọ̀ nítorí ẹ̀yin náà ń ṣeré èèyàn bẹ́ẹ̀ sà. Ẹ má tiẹ̀ dá sí rárá sà. Tí Trump bá ti di, ẹ jẹ́ kó máa bọ̀. Èèyàn kan lolódùmarè máa rán síyàn. Bóyá ibi tí Olódùmarè fẹ́ gbà rányàn sí wa nìyẹn, a lè sọ. Bóyá ibi tó Olódùmarè fẹ́ gbà bá wa yanjú ọ̀rọ̀ Nàìjíríà, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. A lè sọ sà. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa lé olóore wa dànù. Mo tẹ̀ ṣe gbọ́ nípa ọ̀rọ̀ Trump, wọ́n ní nǹkan tó bá ti determination ẹ̀, ó máa ṣe ni. Àwa gan bá ń fi ṣàdúrà kó ṣe, à ń ṣèwúre láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kí láǹfààní oúnjẹ ta ní sílé tá a lè fọwọ́ kàn, tẹ́bí dẹ̀ ń pa wá? Aṣọ tá a ní sílé tá a lè wọ̀, tẹ́yàn wà kísà. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí sà, ẹ má tiẹ̀ dá sí rárá. Ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ti ń ṣe ìjọba yẹn kẹ́yìn tó gorí oyè ọba. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìgbà ayé ìgbà tí yín gbogbo nǹkan rọrùn, tẹ̀dẹ̀ sí ń pariwo kó le. Ẹ wá wáyé ìgbà tí wà báyìí tó le bí eléyìí, kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ? Ẹ jẹ́ kó kúkú dàrú tó bá fẹ́ dàrú.